Mommy, I want to buy biscuits.
Màmá ní bisikíìtì. Irú èwo ló fẹ́?
Cream cracker.
Ṣé eléyìí ló ń jẹ eléyìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ mú kan sí. Ẹ gbà mà.
Fowó sílẹ̀ torí ọmọ yín ló yẹ kí n bù ú ní bisikíìtì yẹn, torí ọmọ olóríire, ọmọ alálùbáríkà, ọmọ olókìkí sì tún ni. Àmọ́ mo ti mọ̀ bí mo ti mọ̀ pé mo yẹ fún ní bisikíìtì yìí lónìí, ajé yóò wọgbà mi.
Ajé àdẹ̀wọ̀ gbà yín. Ẹ ta wàràwàrà. Ẹ ṣé o, àwọn ọmọ tí yín náà rà lànà. Ẹ ṣé mà, ẹ ṣé o, ó dàbọ̀.
Daddy, take biscuits.
Oh, thank you.
Mommy, take.
Ẹ thank you. Mi ò jẹ́ jàre.
Àṣẹ, àṣẹ, ooo, àṣẹ orí ahọ́n lè.
Ó lè bá ní láyé jẹ́, ìwàkiwà ẹ̀dá. Ó lè sọlé ọ̀làdàrò. Ìrè ń bẹ nínú ire, ibi ń bẹ nínú ibi. Ìwà pẹ̀lẹ́ ńkọ́, ṣóun lẹ̀ṣọ́ ènìyàn. Kágbélé ayé káṣohun rere. Ìkà àpò níkà bó dọ́là, ẹni gbé burú ìkà ńkọ́. Ọmọ rẹ̀ á jẹ níbẹ̀ dandan ni.
Àṣẹ, àṣẹ, ooo, àṣẹ orí ahọ́n lè. Àṣẹ, àṣẹ, ooo, àṣẹ orí ahọ́n lè. Àṣẹ, àṣẹ, ooo, àṣẹ orí ahọ́n lè.
Ó lè bá ní láyé jẹ́, ìwàkiwà ẹ̀dá. Ó lè sọlé ọ̀làdàrò. Ìrè ń bẹ nínú ire, ibi ń bẹ nínú ibi. Ìwà pẹ̀lẹ́ ńkọ́, ṣóun lẹ̀ṣọ́ ènìyàn. Kágbélé ayé káṣohun rere. Ìkà àpò níkà bó dọ́là, ẹni gbé burú ìkà ńkọ́. Ọmọ rẹ̀ á jẹ níbẹ̀ dandan ni.
Àṣẹ, àṣẹ, ooo, àṣẹ orí ahọ́n lè. Àṣẹ, àṣẹ, ooo, àṣẹ orí ahọ́n lè. Àṣẹ, àṣẹ, ooo, àṣẹ orí ahọ́n lè.
Ó lè bá ní láyé jẹ́, ìwàkiwà ẹ̀dá. Ó lè sọlé ọ̀làdàrò. Ìrè ń bẹ nínú ire, ibi ń bẹ nínú ibi. Ìwà pẹ̀lẹ́ ńkọ́, ṣóun lẹ̀ṣọ́ ènìyàn. Kágbélé ayé káṣohun rere. Ìkà àpò níkà bó dọ́là, ẹni gbé burú ìkà ńkọ́. Ọmọ rẹ̀ á jẹ níbẹ̀ dandan ni.
Àṣẹ, àṣẹ, ooo, àṣẹ orí ahọ́n lè. Àṣẹ, àṣẹ, ooo, àṣẹ orí ahọ́n lè. Àṣẹ, àṣẹ, ooo, àṣẹ orí ahọ́n lè.
Ó lè bá ní láyé jẹ́, ìwàkiwà ẹ̀dá. Ó lè sọlé ọ̀làdàrò. Ìrè ń bẹ nínú ire, ibi ń bẹ nínú ibi. Ìwà pẹ̀lẹ́ ńkọ́, ṣóun lẹ̀ṣọ́ ènìyàn. Kágbélé ayé káṣohun rere. Ìkà àpò níkà bó dọ́là, ẹni gbé burú ìkà ńkọ́. Ọmọ rẹ̀ á jẹ níbẹ̀ dandan ni.
Àṣẹ, àṣẹ, ooo, àṣẹ orí ahọ́n lè.
Báwo ni ẹ wá ṣe ṣe?
Kò yé mi jẹrẹ.
Ọ̀rọ̀ wọn ti sú mi, ó ti dẹ̀ kejì báyìí. Tàkọ́kọ́ tí mo bá wọn ṣe wọn àsanwó yẹn tán. Ẹlẹ́ẹ̀kejì, owó díẹ̀ náà fún wọn dẹ̀ ní kí n parí ẹ̀. Ṣé màá lọ jalè ní àbí kí n lọ máa yáwó kiri?
Ẹ mọ nǹkan tèmi kàn máa sọ fún yín ni wípé ẹ ṣe sùúrù pẹ̀lú wọn. Ọ̀tà pẹ̀lú ọ̀rà ni, ṣó ti yé yín? Àfi kẹ́nu sùúrù sí i, ṣé ti gbọ́?
Èmi náà máa sùúrù sí i gbàtà kò tí ì rí ẹlòmíì tó ń gbéṣẹ́ fún wa. Ọkùnrin ẹ̀dẹ̀ ni mo.
Bàbá pé ẹ gbọ́ ariwo ni.
Ṣé Péjú àtàwọn ọ̀rẹ́ wọn wálé lánàá ni?
Ó ti o, ó nìkan lèmi rí o, torí kí n tó wá bọ́ sórí bẹ́ẹ̀dì mo yìí lọ dágbére fún un yàrá ẹ̀ kó dàárọ̀.
Irú ariwo burúkú wò lélẹ̀? Màá pa ẹni, màá lu ẹ̀ kan, wàá ṣe é léṣe, wàá ṣe é kankan. Ariwo bí ẹni pé màá ṣe é léṣe, màá pa ẹni, mò ń gbọ́ mi kan. Nìkan ló dàbẹ̀ ni kí wọ́n tún lùlù gbẹ̀dú wá ṣe gbogbo ẹ̀. Kí ni òye tá à ń gbọ́ yìí?
Kò yé mi bí ìgbà téèyàn ń jà. Nìkan ló dẹ̀ wálé. Ta ni? Ta ni ẹ?
Mọ́mí, daddy, ẹ̀ tí sùn.
Ìwà títa ni Péjú, wọ́n tún fi rẹ̀ ń jà nulẹ̀.
Daddy, mi àtẹ̀yìn kankan ò jà, èmi nìkan ni mo wà ní room.
Tí wọ́n sọ pé màá pa ẹni, màá lù ẹ pa ni, màá ṣe é léṣe ni, gbogbo ẹ̀ là ń gbọ́.
Ah, daddy, ẹ ṣáà ń pè mí nìkan mo wálé lánàá, àbí mọ́mí ṣe rẹ́ anybody pẹ̀lú mi lánàá?
Kí ló fẹ́?
Ẹ daddy, nǹkan tí mo wá rí yín fún gan ni wípé owó tí mo béèrè lọ́wọ́ yín yẹn, mo fẹ́ gbà lálẹ́ torí pé kó n tó jí lọ́la ń sìn ẹ̀ ti jí jáde.
Ọlọ́run yọ ẹ́, o ti gbọ́kàn léèyàn bólẹ̀, Ọlọ́run yọ ẹ́. Káláàárọ̀ ló bí mi ní kọ́bọ̀ ò ní rí gbà torí yóò kí n béèrè owó lọ́mi láàárọ̀ o.
Ẹ daddy, ṣé àwọn bá mi fún mọ́mì sílẹ̀?
Ẹ máa lọ, máa filẹ̀ fún màmí.
Okay sir, yes,
Ó dàárọ̀.
Tó bá ń plé orin ṣọ́ọ̀ṣì, àní ọmọ plé o, wò ó kóra yín lẹ̀ díẹ̀.
Ó dà o, ó dà.
Èrò bà mí kẹ́.
Ẹ wò ó, Ọlọ́run kú jí wa rí. Àbí torí ìsinyìí náà ni. Abẹ́rẹ́ pé torí ẹ ẹ ṣáà má jẹ́ àpẹ́ ká tó padà ni.
Báyìí pẹ̀ pẹ̀.
Pápápá.
Tuntun gbó yìí.
Mo tún fi ń gbọ́. Kò máa yàtọ̀ sí ìgbàgbọ́ náà. Kí ló ṣẹlẹ̀?
Ta ló wà mí? Péjú ló ti sùn yìí.
Òun ló sùn kalẹ̀ ń tiẹ̀. Ibo láriwo tó tó yìí ti wá wá?
Ọlọ́run máa kó ayọ̀. Àbí Mr. Akin pẹ̀lú àtìyàwó ẹ̀ tó ti bẹ̀rẹ̀ wàhálà wọn ni? Torí ìjà ní gbogbo ìgbà.
Ó dẹ̀ lè jáwọn ní lóòótọ́. Ó lè jáwọn náà tó ti bẹ̀rẹ̀. Àbí Péjú ló sùn kalẹ̀ yìí tí ó tẹ̀ gbọ́n tá à ń wé. Ẹ wò, ẹ jẹ́ á máa lọ bí tá à ń lọ tiwa.
Ẹ wá wò kínní, èmi ò rí rẹ̀ rẹ̀. O ò tiẹ̀ bọ́dà kó wá wo nǹkan tí mo fẹ́ fi hàn wọ́n.
Kí lẹ̀ ń ṣe bẹ́ẹ̀? Mò ń ṣe tèmi, ẹ̀yin náà ṣe tìyín, ẹjọ́ torí Ọlọ́run.
Ọkùnrin ni mo gbọ́ pé ó ṣe ìyàwó. Èwo tún tóbìnrin.
Ìwọ fi sílẹ̀, ṣó mọ̀ pé ń sìn àwọn obìnrin gan ti gbóná, òun fẹ́ ṣe GC nítorí ẹ̀ ló ṣe serious báyìí.
I just see you indeed, you are not serious. Thank you.
O ò tí ì gbowó, èló ló ti gbà sọ fún mi?
Ó ṣú ọ̀fun.
Ṣé girls ń kánjú ni? Ẹ má kánjú now, just wait and see.
Ẹ jẹ́ àwọn nǹkan tá a fẹ́ wò.
Má dá lóhùn, ó ń tẹ tẹ̀tẹ̀ ní kò rí nǹkan kan ń bẹ̀. Àwọn tù fọ́nìṣà kí ni wọn nǹkan tó ń sẹ́ǹdì?
Bí èmi náà ṣe rí.
Irọ́ ni wọ́n ń pa.
Ṣé o pé bọ̀bọ̀ tó wà lọ́kàn ojú ẹ̀ look familiar?
Ẹ mọ́ra.
Dàbọ̀, mo ń bọ̀. Kí ni?
Gbogbo èèyàn lọ̀rẹ́ mi mọ̀.
Ṣé bẹ́ẹ̀ mi jẹ́ kọjú mọ́ kọ̀ǹpútà ẹ̀? Mo ń bọ̀ jọ. Hello.
Tolú, Tolú, ẹ sì o ti sọ́ra o.
Ah, ìwọ ńkọ́, ìwọ ńkọ́? Bí mo sọ́ra.
Ìwọ tó pẹlẹbẹ bí nǹkan mi.
Ìwọ kan tó dàbí ìgbà rẹ̀ tí òun ló lọ ní ká jẹ́wọ́ báyìí.
Ẹ mọ́tò mi Ìyá kò sí nǹkan kan bẹ́ẹ̀, kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Ìwọ kan ọ̀rẹ́ mi làjọ ń fọwọ́ sí.
Tolú sexy. Tolú sexy.
Mo sọ fún yín náà pẹ́lú tí mo mọ̀ ni. Ṣé wàá ókè? Jókòó.
Oh, I'm glad.
Ẹ̀yin gan láyà ṣá, ẹ kàn jókòó rẹ dé jókòó sáàrin obìnrin bẹ́ẹ̀ yẹn.
Ah, tó bá ti jọ́rọ̀ obìnrin mo láyà àyà mi kì í gbàgbà. Ẹ má jẹ́ kí n parọ́ tàn yín. You girls are all beautiful.
Thank you. Anyway, jẹ́ kí n ṣe formal introduction. Ṣe rántí bọ̀bọ̀ kan tí máa ń pè ní KKKK tí mo nípa jọ lọ school Patu Joseph wọ́n retain ẹ̀, òun ló jókòó yìí.
Wow. Anyway, jẹ́ kí n introduce ara mi. My name is Bisi. Nice meeting you.
Okay, it's same here. Yeah.
Ẹ rọra o.
Péjú lórúkọ mi.
Péjú. Oh, okay. Yeah.
Kẹ́mi tó wà ẹ̀dá o.
Tó wà endowed. Ẹ̀yin máa ń smile bí àbúrò mi kan tó ń jẹ́ Sodiq. Ọlọ́run. Ẹ má bínú. Abẹ́mọ́ ni.
Mo máa ń gbórúkọ yẹn Sadiq Adébáyọ̀.
Okay.
Anyway, K bó ṣe wà yìí, balógun lẹ́yìn obìnrin ni. Tẹ bá wà pọ̀ tún apó òsì ẹ̀ báyìí, obìnrin ló máa ń yíká every time.
Ah, ah.
Ṣé mo parọ́ ni?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó bà mí lórúkọ jẹ́, please. Sórí mo ti change. Mo ti change. Then I was in the world. But now I'm in the Lord. Ẹ̀yin girls, mi ní parọ́ fún yín. Ṣe ló dàbí ìgbà kan máa fọ mọ́tò mi tán mọ́? Kí n jókòó tí nǹkan jọ máa dánwọ́ kẹ̀ títí alẹ́.
Ẹ fẹ́ jókòó àyè wà.
Bó ṣe rí sí i.
Ṣé wọ́n pé nígbà yẹn náà ní school tí wọ́n bá wo ẹ̀gbẹ́ ọ̀tún ẹ̀, ẹ̀gbẹ́ òsì ẹ̀ ẹ̀ ẹ̀.
Stop sọ bẹ́ẹ̀. Stop sọ bẹ́ẹ̀. Yeah. Stop sọ bẹ́ẹ̀.
Ok, mo ń bọ̀ yín girls.
Ọ̀rẹ́ ẹ̀ tó wọ blue yẹn, wá wá wá, jọ jọ jọ, mi ò mind ọmọ ìlara Ọlọ́run. Ọmọ ẹ̀ nice, pretty girl.
Ṣé o máa tọ́jú ẹ̀?
Máa tọ́jú ẹ̀.
Ilé eré náà ti jáde, wọ́n ń ṣọmọ aṣẹ́wó.
Bọ́n máa tọ́jú ẹ̀. Ìwọ náà mọ̀ pé àwọn ọmọ tó bá lẹ́pa tó straight.
Ṣé o tí ì máa rí ni?
Mi ti máa rí. Ọlọ́run, mi ti máa rí. Lẹ́nu ọmọ yìí, ah, mo like tattoo gan, ó tún wá fi tattoo kan love síbi. Yéé, ah, ibẹ̀ ni màá ti bẹ̀rẹ̀.
Kí ni contact?
Ẹ̀ ẹ̀ bá mi fún ní káàdì. Má yẹ káwọn èèyàn mọ̀, má yẹ káwọn yòókù ẹ̀ mọ̀, because èyí tó pupa yẹn ló ti ń lẹ̀ mọ́ mi, ó jọ aṣẹ́wó. Má yẹ kí yẹn mọ̀ mi like yẹn.
Mo ń ṣaṣẹ́wó, ọmọ èèyàn gidi ni o.
Má bínú, mi ò like yẹn, ó rí pé ìyẹn ni mo like ọwọ́ blue yẹn.
Ó kàn lè láìkẹ́ ẹ̀.
Wá ṣe Tolú sexy.
Ẹ̀.
Ẹ pè mí ìjọ tó yọ lọ.
All right.
Ó wà lọ́wọ́ ẹ o.
Girls, oya, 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 let's go. Okay, mo ń bọ̀. Ẹjọ́ yín pọ̀ jù, ẹjọ́ àlọ́.
Ẹ ṣáà máa dáná àjọ máa lọ ní.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ believe ṣá pé Káyọ̀dé propose mi.
Irọ́ ni.
Ó lóun àfẹ́ mi.
Oh, Ọlọ́run ṣé, Ọlọ́run ṣé, Ọlọ́run ṣé, Ọlọ́run ṣé. Thank God.
Ẹ wo, I'm so excited. Inú mi ń dùn gan, in fact, ah, mo ṣáà ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni pé at last.
Ah, I'm happy for you. Congratulations.
Hey, thank you.
Ṣé bí mo sọ, kó dé wá gùn ẹ̀dá ò láròpin o. Mi ti ẹ̀ believe pé Káyọ̀dé ti ẹ̀ lè serious.
But thank God, ṣé orí tábà wá rí ẹnìkan tàbí nínú obìnrin ní orúkọ jẹ́.
Ẹ má tí ì fàṣẹ sí ìyá aláṣẹ. Jọ nítorí tí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀. Nígbà tí ó ń sọ nísìnyí pé kè ó propose òun, jọ ibo ni kò fi Dèjì sí? Ìwọ ń tiẹ̀ o, ibo ló fẹ́ fọ́nkú Dèjì sí o, àbó ti gbàgbé ni?
Máa gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu Bísí. Dèjì, Dèjì sí mi. Jọ torí Ọlọ́run máa wish mi ní nǹkan tí ò dá Ọlọ́run ní jẹ́. Dèjì kẹ̀, owó àwọn sẹ̀tẹ̀ sílẹ̀. Outdated man ni, mi need it for anything, okay? Ohun tí mo tiẹ̀ ṣe rí ni, wo ìyẹn ò yọ̀rẹ́ ẹ̀. Tó ń bá sọ wípé kéèyàn fi ọkọ hàn, ṣé èèyàn lè fi Dèjì hàn ni?
Oh my God.
It's outdated man.
Wo ó ti tó lẹ́nu ẹ̀. Ìwọ ti gbàgbé nígbà tí o dá ẹni ẹlẹ́ni dúró bí omi adágún lójú kan ṣoṣo tó ní àfi tó bá kàwé tán ló máa tó márì. Ẹni yìí kọ̀ kò ṣe kò má rí nítorí títí ẹ, ó dúró díẹ̀, ó mú ẹ lọ sí school, so ìsín ló mọ̀ yí pé ó ti dàgbà, ó ti ní ewu lórí, o ò lè fẹ́ mọ́ àbí.
Ibi tí mo lọ gangan ló ṣẹ̀dé yẹn. Ìwọ náà mọ̀ kò tí ní irun funfun lórí, òrí pálá ìdá ni ẹ, èèyàn burúkú ni ẹ. Ìwọ náà gbogbo àwọn tó ń kó káàkiri, ó ṣe lọ́wọ́ arúgbó ọjọ́ àdàgbà má pàròyè tí ò lówó lọ́wọ́ nu wọn. Àbí mi mọ ya arúgbó tó ń fẹ́, gbogbo àwọn arúgbó tó ń kó kiri, ṣé wọn ò lówó lọ́wọ́? Gbogbo wọn ló lówó lọ́wọ́. Dèjì tí wọ́n ń sọ yẹn, ṣorí tó bá rán ní school for 100 years, ó ṣì fún ni. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni kankan tí yẹn kàn. Sórí àwọn ọkùnrin tó ń wò yẹn, wọ́n ti jẹ wá ní gbèsè, wọ́n ti jẹ àwọn ìyálákú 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 wá ní gbèsè, wọ́n dẹ̀ sì máa jẹ ọmọ wọn wá ní gbèsè. So ọkùnrin kan tó bá wá sí láìfẹ́, tó bá rún ẹ lọ́wọ́, ó ṣí fún láìfẹ́ nìyẹn, ó sọ gbèsè tó jẹ wá ní. Bẹ́ẹ̀ ni ìwọ ti gbàgbé pé olórí burúkú wọn, wọ́n á máa fi arúgbó ara wá àwọn ọmọ kéékèèké kiri nígbà tí wọ́n wà ní boys tó yẹ kí wọ́n mú yàwó, wọ́n á gbélé, wọ́n á gbélé, wọ́n á gbé dúdú, wọ́n á gbé pupa, wọ́n á gbé green, wọ́n á gbé yellow. Tó ọjọ́ bá ti wá dalẹ̀ fún wọn, wọ́n wá wọ ọmọ alálùbáríkà kan tẹ́jẹ̀ tutù bíi tiẹ̀, wọ́n wá ní kó wá ṣèyàwó àwọn fẹ́ràn ní school. Ṣé wo mọ̀ pé bọ̀dá tí wọ́n wò yẹn, èmi rí lójú àlá, ó ti fìyàwó ṣàlè.
Yé! Ah, ṣó ti rí wọ́n tiẹ̀, abánidání kò ní bá ní débẹ̀.
Mi kàn fẹ́ sọ fún ẹni. Fi sílẹ̀, fi sílẹ̀, jẹ́ kó bá débẹ̀.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, hey, ẹ lè believe Káyọ̀dé ló ń pè.
Káyọ̀dé, gbé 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 gbé.
Kò ní pẹ́ jẹ́ kí n pick. Hello, honey. Okay, ó wá ń tà.
Ẹni tí ò bá ní lọ ní kó máa lọ, èmi ni máa bẹ́ẹ̀ sẹ́. Kí á lọ, èmi ni máa bẹ́ẹ̀ sẹ́ jọ.
Péjú, ṣùgbọ́n yìí pé ó ti wù mí kémi àti ẹ máa gbé pọ̀ bíi tọkọ tìyàwó. I mean, jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí introduction náà. Jẹ́ ká fix ẹ̀yìn jọ̀wọ́ la máa ṣe.
Káyọ̀dé, ó ti wù mí náà. Kí ni mò ń ṣe? Àti wípé ẹ̀yin ọkùnrin, ọ̀rọ̀ yín máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ̀ ni.
Péjú. Sórí bí igi ṣe pọ̀ tó nínú igbó yẹn, Ọlọ́run dìídì bùkún igi ọ̀pẹ ni. Bẹ́ẹ̀ làwọn ọkùnrin ṣe rí náà. Bá ṣe pọ̀ tó lórí ilẹ̀ ayé yìí, àwa kan wà nínú àwọn ọkùnrin yẹn tó yẹ pé Ọlọ́run dìídì bùkún wa, ó fún wa níwà dáadáa ni. Kò yẹ nǹkan tí mò ń sọ yẹn. Ṣùgbọ́n ẹ̀yin obìnrin náà, arítẹnimọ̀ wí ni yín.
Bí báwo?
Yeah. Ẹ sweetie, àdúrà táwọn máa gbà ní wípé kọ́lọ́run kó ṣàkọ àwọn ṣe. Ká má ṣìyàn, ká má ṣìgbé, ká má gbégun elégun. It's very important.
Ẹ wo Káyọ̀dé, màá rí ẹ nírọ̀lẹ́, ṣùgbọ́n màá yọjú sí ẹ nílé.
Ó ṣáà ń kánjú ni, ó ṣáà ń kánjú pé ó fẹ́ wọlé, ó fẹ́ wọlé. Ẹ́
Mi kánjú, mo fẹ́ lọ ṣe nǹkan nulẹ̀ ni.
wàá rí mi rọ̀lẹ́ tó sọ yẹn, tó bá dé rọ̀lẹ́ wàá sùn ni o.
Mi ò lè sùn o, sùn báwo o.
Yẹ́ ó máa sùn, ó mọ bára mi ṣe rí. Ó tójọ́ mẹ́ta o, ó máa sùn ni.
Bí a mo lè sùn. Okay, mo ti gbọ́. Your wish is my command.
Okay,
Love you, baby. Take care.
Kí ni àpéjú? Kí ló dé? Kí ni? Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Kí ni? Ṣé ń bomi wá ni? Kí ni? Kí ni bàbá? Ẹ jẹ́ ń bomi wá sẹ̀. Bàbá Péjú. Bàbá Péjú. Ẹ jẹ́ bàbá Péjú. Bàbá Péjú. Bàbá Péjú. Bàbá Péjú. Bàbá Péjú. Bàbá Péjú o.
Ikú wọlé
Yé! Mo gbé o, bàbá Péjú. Yé! Péjú!
Ó máa ṣe ikú ṣe ohun tí ó dáa.
Péjú o!
Báwo wà lára mọ́mí nsìn?
Ara wọn mi wà ń bẹ̀ o, iṣẹ́ òwò bákan náà ni.
Èmi rò wípé nǹkan tó ṣẹlẹ̀ sí dádì yẹn gan-an òun ló fa sickness mọ́mí tó fi pọ̀ tó báyìí.
Àbí torí ìgbà wo ni dádì ẹ̀ ṣì kùnà?
Ó láti jẹ́ bẹ́ẹ̀ torí pé dókítà gbìyànjú gidigidi lórí wọn o, ṣùgbọ́n àdúrà mi ṣáà ní wípé kára wọn yá láìpẹ́ láì jìnnà.
Pẹ̀lú ògo Ọlọ́run nǹkan kan ò ní ṣe wọ́n.
Àmín.
Lábúrò ò ní báwọ̀ pàápàá.
Àmín o, àmín, àmín, àmín.
Lágbára Ọlọ́run, àìsàn kéré ó tóbi àní bá wọn nípìnú ẹ̀. Èyí tó wáyé náà ó wà ní ó dẹ̀ máa lọ lágbára Ọlọ́run, àní fojú sunkún ẹnikẹ́ni nínú wa mọ́.
Wá fún ní nǹkan kó mú.
Bíbí ò pa mí, mo wà ókè.
Ah, ẹ má máa dá lóhùn, kò sí nǹkan tí mi ò sọ tán, mo ní kó jẹ kó mú, ó lóun ò jẹ.
Kọ́kàn wù mí jẹ ní sàn.
Ṣó jẹ́ bí àlejò ní kó wọ kíchìn kó wá nǹkan kan jẹ náà.
Kọ́kàn wù mí jẹ ni mo wà ókè báyìí mà.
Ọkọ ẹ̀ bá sọ̀rọ̀ o.
Mo sọ fún ẹ, mo ti sọ fún ẹ, nǹkan tó bá ń ṣe kò ń ṣe dandan kó máa lọ sí kíchìn kó lọ dáná mi.
Àwọn máa lọ ní ilé dúró dè wọ́n.
Tolú, Péjú.
Báwo ni?
Ẹ wò, ẹ má bínú pé mo pẹ́, ẹjọ́ nítorí ẹ má bínú. Kíkè. Ẹ má bínú.
Kí ni problem ẹ? Kí ló tó ṣe gbé bọ̀dá òṣì wá bíbá ẹ̀? Ó ṣàmọ̀pọ̀ rẹ̀ wá ti lọ́kọ.
Kí ló dé tó ń ṣe báyìí? Àwọn orí fóònù ẹ̀ náà mi ti pè ẹ́ títí títí tí o pick aago ẹ̀, mo tún text ẹ̀ tí náà o respond. Kí ló dé?
Báwo ló ṣe fẹ́ kí kéè fíw? Ó mọ̀ pé kéè ti wà in love pẹ̀lú ẹ̀. Kí ló tó ṣe gbé wọn wá?
Wo tó bá ṣe òun ni kò fi o. Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Àtijọ́ oúnjẹ ló ti ń pè mí lórí aago. Ó ní wọn fẹ́ rí ìyàwó wọn. Mo dẹ̀ mọ̀ pọ́dọ̀ ẹ̀ ní ìyàwó wọn wà. That is why tí mo ṣe mú wọn wá síbí báyìí. Kí ló fẹ́ jẹ́ kí n ṣe ń sìn? Ẹ́.
Kémi mọ̀ wẹ̀ wá mọ́.
Báwo ni wàá mọ̀ ni mo sọ fún yín? Mi ì ráàyè. Ah!
Péjú nísìtì náà ṣe bí because of pé mo dẹ̀pẹ̀lẹ́ ti dáàdì. Ṣùgbọ́n ìyẹn gan torí ẹ̀ ló jẹ́ kí n wá síbí báyìí pé kí n wá rí ẹ.
Ó náà wo bọ̀dá yẹn wọ́n látòkè délẹ̀.
Péjú.
Pẹ̀lẹ́ máa rí ẹ next time ṣùgbọ́n. Ó tó àìtí ẹ kó ríran. Ó ti ẹ kójú sọnà fún ẹ pé mi ò ráàyè fún ẹ, mi ò ráàyè tiẹ̀. Get out of my sight please. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ jẹ́ ká lọ.
Péjú, kí ló dé tó ń ṣe báyìí?
Ẹ gbọ́ ọ̀nkú báwo lẹ́yìn náà ṣe ń ṣe báyìí? Ṣe fẹ́ pa ni? Ó ní kẹ́ máa lọ èdè pè gbẹ́gẹ́gẹ́ gbẹ́gẹ́gẹ́, ṣe fẹ́ pè padà bẹ́ẹ̀ fi ṣògùn owó? Ẹ fi arúgbó ara ẹ fi ń lé ọmọ inú yín kiri àbí kí ló rí? Kí ni? Kí ló dé? Jọ́kọ́sì lọ ní tiẹ̀ jàre. Ẹ wò má ṣe wẹ̀ẹ́ fún yín o.
Tolú, kí ló dé? Kí ló dé tẹnu ẹ ń jọba ìtọ́ faṣọ mú ẹ lẹ́nu kékeré tó ń sọ̀rọ̀ sádúrà àgbàlagbà báyìí? Wọ́n fi ṣí ẹni ó dé ṣọ́jọ́ léde pẹ̀jẹ́, ó dé jẹ́ kó dá pẹ̀jẹ́, ṣóun ò lè sọ̀rọ̀ ní tó fi ń bá sọ̀rọ̀.
Inú ẹ́sítẹ̀tì là ń gbé o. Ìwọ náà ló kú gbé wọn wá bíbá yìí. Ìwọ náà ojú òtí ẹ ìṣèkọ́ rẹ fẹ́ irú wọn kú tó dúró yìí kó kúkú gbé bàbá ẹ àbí grandpa ẹ fún ó kúkú pè. Ìwọ náà wò ó bó ṣe jẹ́ grandpa tó ẹ pọ́n lówó lọ́wọ́ pẹ̀lú ẹ, bóyá pákéjì yìí ò bá pọ̀. Ẹ jọ̀ọ́ mi ìfẹ́ jà mọ́. Ẹ jẹ́ kí n wo fóònù ọwọ́ yín. Ẹ jẹ́ kí n wo kí ni BBP yín. Jọ.
Nokia ni mò ń lò.
Ẹ tí tó rówó ra BlackBerry, ṣe fẹ́ bá tiẹ̀ jẹ́ ni? Ẹ̀yin náà gbọ́ nǹkan tẹ́ ẹ̀ sọ, ẹni pé wá kí fún ti bàbá ẹ̀. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe dàgbà yẹn tẹ̀ tí wàá ní change lọ́wọ́ ó sì sàn. Ẹ ní kankan, ẹ kò tálíkà bí èkúté ṣọ́ọ̀ṣì. Bẹ́ẹ̀ ṣe ń bọ̀ yẹn, ó yẹ kẹ́ ẹ fa màálù méje kẹ́ ẹ wá tokun wọn tẹ̀léra wọn báyìí, àbí kẹ́ ẹ gbé kọ̀ǹténà ráìsì kan kẹ́ ẹ gbé sí. Òun ni pé ẹ wá kí fún ti bàbá ẹ̀ tó kú. Ẹ ṣe gbogbo yẹn, ẹ kàn ń ṣorí burúkú, ẹ ń bá wèrè kiri.
Tó kí n gbé kọ̀ǹtínà sórí kí n dẹ̀ fa màálù dání wá síbí báyìí.
Ó dẹ̀ má bínú.
What are you talking Ṣé mo ṣe tẹ́tẹ̀lẹ̀?
Ẹ má bínú. Ẹ má bínú ọkú, kí ló dé kẹ́ ṣe fìbínú gbé káńfàsì lé ìró àti bùbá?
Ah, Olódùmarè, mo mọ̀ wá tẹ́ o. Péjú, mo wá embarrass mi ní ojú àwọn ọ̀rẹ́.
Ọkú, kí ló gbọ̀n sí yín lórí? Ẹ rí i pé bàbá olórí burúkú ni ìwọ náà wò wọ́n, ṣe fẹ́ kọ́mọ ẹ kán pósí ni? Ẹ lówó, ẹ tún wá ti darúgbó débi pé tẹ bá kú kò sérè tó fẹ́ jẹ. Ẹ má járe yín ládùúgbò yìí mọ́ o, á dé èṣù o.
Oh my God.
Ẹ kórìí burúkú bàbá ẹ, ìwọ wọlé.
Èmi.
Ẹ wo, ẹ jọ, ẹ jọ ń sọ̀rọ̀ lọ.
Péjú.
Wọlé.
No problem, no problem. No problem, no problem.
Ẹ wo, ẹ ṣá, èmi ni mo ṣe yìí. Èmi ẹ mọ ẹjọ́.
No, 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 no.
Màá wá rí. Mi ìmọ̀ ṣòwò ẹ, kí ló dé? Kí ló dé? Ṣé wà ló fẹ́ pàṣẹ fún mi?
Péjú. Tó o sọ wá mẹ́sì lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ àbí? No problem, kò sí wàhálà. Eléyìí mà ti ya wèrè kẹ. Ẹ̀ẹ́n, kò sí wàhálà. You will see yourself.
Jọ, ó ti rẹ̀ mí, nítorí Ọlọ́run, ó ti rẹ̀ mí, dáríjì mi, dáríjì mi, dáríjì mi.
Èmi ò pẹ́ lè jáwọ́, ẹ lè jáwọ́, ẹ lè jáwọ́, mo pẹ́ lè jáwọ́, ẹ lè jáwọ́, mo pẹ́ lè jáwọ́. Mọ́mì, mọ́mì, mọ́mì. Ṣé kò sí mà? Ẹ máa tètè sùn lálẹ́ mà.
Ẹ mo ní kí n wá sọ fún yín ni oúnjẹ yín ti wà ní dining, mo ti serve ẹ̀ síbẹ̀ mọ́. Ma?
Oúnjẹ.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe, mo ti bọ̀.
Yes ma.
Gbà mí. Irú ọmọ wo lọmọ yìí? Ẹni tí mo ń lálàá burúkú ń pè lọ́wọ́lọ́wọ́ báyìí, ó tún wá jí mi. Ọmọ yìí nídìí kéèyàn fura sí i. Ọmọ yìí ò ṣọmọ lásán. Ṣọmọ lásán. Láti fura. My dear, oúnjẹ yín ti rẹ́dì.
Ó máa yà ẹ́.
Ẹ ṣáà wá jẹun. Ẹ wò ó, ẹ ṣọwọ́ yín bẹ̀ yẹn o, ẹ tó máa jẹun.
Ṣé máa kọ́ mi?
Mò ń bọ̀.
Ó máa kọ́ mi kí n tó mọ̀ pé máa ṣanwó. Ẹlẹ́rẹ̀gbẹ́. Àlejò. Kí ni túmọ̀ eléyìí? Òfìfo àwọn olóògbé síbi kẹ àbí kí ni gbogbo pálapàla yìí? Ó mọ̀ pé ráìsì ni mo fẹ́ jẹ́ ó ní lọ ṣanwó. Ǹjẹ́ ọkàn ọmọbìnrin wà nù tó ń ṣe yìí? Àmọ́ jíjẹ náà ni àjẹkù sínú ẹja. Ó sì ó dùn.
My dear, kí lẹ ń jẹ yìí?
Alákọ̀ọ́ra ni.
Nígbà tí mo gbókèlè fún yín tẹ̀ ń jẹ ìrẹsì.
Má dànù bí mi o. Má dànù bí mi o.
Kí ló dé?
O ní ìsanwó àṣé ráìsì ló gbé síbi ló ní ìwájẹ.
Dárí Káyọ̀dé, sẹ̀mọ́ ni mo gbé síbí, mo dẹ̀ gbé ẹ̀fọ́ sí kejì yẹn, ṣebí mo ní ká sanwó.
Ṣé sẹ̀mó ló fi fún àwọn tó gbé síbi sẹ̀mó fi ọ̀dà àbẹ́yẹn ló gbé sí?
Kí ló ń ṣe? Péjú! Péjú! Bọ́ sí ìbàyọ̀ jàre. Ṣé ìwọ ló gbé ráìsì fún bàbá ọkọ ẹ?
Rice. Mọ́mí mi tí wọ kitchen lẹ́yìn dèpòdépò pé mo máa so oúnjẹ.
Àwọn ògbóúnjẹ fún bàbá ọkọ ẹ.
Rárá mà o.
Mo wá dẹ̀ ti rí ráìsì bàbá Káyọ̀dé.
Wo máa wo ń tí ọmọ yìí. Nbọ òun ló pè mí, òun ló gbóúnjẹ tí bí mo bá ń di ẹ̀ ni, èwo ni kọ́tọ̀kọ́tọ̀. Ah, wá, kí ni túmọ̀ ẹ̀? Mi ì dẹ̀ complain mọ́, àní fi mí lẹ̀, ṣebí sẹ̀mó ló ló gbé wá. Ẹ ayẹyẹ Èkó, ayẹyẹ Ìbàdàn ni, àti sẹ̀mó àti ìrẹsì, èwo ni iṣẹ́ oúnjẹ ń bẹ̀?
Ẹ ò lè kó bá mi. Pàlọ́ mi, ẹ lè ò lè dáràn sí mi lọ́rùn, bẹ̀rẹ̀ sí ní mò ń jò, bẹ̀rẹ̀ sí ní jò, bẹ̀rẹ̀ sí ní jẹ. Ẹ̀yin ò lè bá tèmi jẹ́, kí lóò tó bá tèmi jẹ́, màá wọ́n jẹ mí fún ẹ, tèmi ò jù yẹn lọ, má bàa yé mi jẹ́.
Ẹ̀gbọ́n náà, kí ni ohun tó ń ṣẹlẹ̀ nílé yìí o? Kí ni túmọ̀ eléyìí o? Wàhálà wa dé báyìí o. Nígbà tí mi ò fọ́ lójú. Ẹ̀gbọ́n náà, kó má jẹ́ ìgbóná ló ń dà ìyá Káyọ̀dé láàmú, torí oríṣiríṣi ọ̀nà nìgbóná ń gbà wá. Ẹ̀rù ń bà mí. Ǹjẹ́ àmúdi kọ́ ìbáyìí? Àmúdi ló máa fẹ́ jẹ́. Ìyá Káyọ̀dé, ọlọ́mọ àjò jámùdí o.
Mommy, is anybody late?
Lé máa o. Díẹ̀ mo ti wà round o.
Àpéjú.
Ah, ẹ rà mà.
Káàbọ̀. Báwo lọ?
Mo ń dùn mà.
Jọ, my dear. Àti ẹ̀kan tó ti jáde, mo ti ẹ̀ pa ago ẹ̀gan ago ẹ̀ ò lọ. Jọ jewelries tí mo bá àwọn alága Ṣakira ń jọ sí. Òun rántí tán sọ pé mo sọ pé wọ́n fẹ́ lò níjọ́ birthday wọn.
Bẹ́ẹ̀ni.
Àti pendant mi kan báyìí tí mo máa ń lò méjèèjì, ó jẹ́ mọ̀ pé mo ti ń wá nílé látẹ̀lé mi ò rí. Èní dẹ̀ ní patí àwọn alájà o, ṣé ìyẹn la fẹ́ lò lálẹ́ yìí? Ìyẹn ni mo wá wò pé ah, èmi àti ẹ náà lobìnrin ta wà nínú ilé pé ta ló wá lè mú góòlù bá ní kí n jẹ́ kó dé torí o mọ̀ pé o sọ fún mi pé o láìkí ẹ̀.
Mọ́mí, òótọ́ ni mo rí gold yẹn lọ́dọ̀ yẹn last time. Mo ní àmúdẹ ní òkè tún máa lọ sí party o. Mo máa gba gold yìí o. Mo máa lè bí gold tó níbi round round yẹn ni. Mọ́mí, ẹ tún lé dáadáa, mi ò rí gold.
Ìyẹn máa fẹ́ le díẹ̀ o. Àmọ́ nítorí èyí yà mí lẹ́nu rè. Ìwọ náà mo dẹ̀ máa ń rán gbà mí kókó bá mi wọ bedroom wa àbí kó má bá mi mú nǹkan.
Bẹ́ẹ̀ni.
Àpéjọ mi gan tí bá fẹ́ lọ patí, ìwọ náà ló máa bá mi sọ pé àjọ jewelries ní kẹ́ lo, eléyìí ní kẹ́ lo, àbí ìwọ náà kọ́ ló máa ń sọ fún mi. Ẹlòmíì ò ń wọnú yàrá mi, báwo ni góòlù ṣe máa wá jù nù?
Mọ́mí, ẹ mọ̀ wípé mi lè mú nǹkan lẹ́yìn yín. Tí mo bá nídìí ẹ̀, màá wá béèrè lọ́wọ́ yín.
Nǹkan mi ti ń ṣẹlẹ̀ nínú ilé yìí. Wàláì nǹkan mi ti ń ṣẹlẹ̀ nínú ilé yìí. Torí láti ọdún tí mo ti ń gbénu ilé ọkọ mi yìí, nǹkan mi ò jùnù rí. Àbó ṣe wá di pé góòlù iwájú nù ìsìn ó yẹ kéèyàn kíyè sára. Nǹkan mi ti ń ṣẹlẹ̀. Àṣà ìsọkọkùnrin máa gbé góòdì, àwọn obìnrin náà ni, àbí?
Mọ́mí, mi ò rí chain, ọ̀rọ̀ chain tẹ̀ ń sọ òye mi.
Ó yẹ kó yí ẹ o. Tó bá rántí pé nígbà yẹn báyìí bó ṣe ń rán kọ́kọ́ mọ́mí rẹ̀ tó sọ pé mọ́mí mo like ẹ̀, mọ́mí mo like ẹ̀. Mo dẹ̀ ń sọ fún ẹ, mo ní ká bá ti lọ owó ẹ chain yẹn tó fún ọ̀rọ̀ oníbẹ̀rẹ̀ tó fẹ́ ṣe tán, mo ní mo lè kó fún ẹjọ́ tí wọn náà bá nídìí ẹ̀. Ṣé mi ò sọ bẹ́ẹ̀ fún ẹjọ́ náà?
Ẹ mú ìmọ̀ sọ bẹ́ẹ̀ lóòótọ́, bọ̀ mi ò rí gold. Mo má ṣáà nídìí kan màá béèrè lọ́wọ́ yín, ìyá mi lẹ jẹ́.
Ẹ ta wá ló máa kó? Ẹ mo béèrè níta ló máa kọ, àbẹ́rẹ́ là ń gbélé. Bóyá tọkọ mi bá lè dé kí n bí bóyá kó góòlù.
Mọ́mí, mi ò rí gold.
Àbí Káyọ̀dé! Káyọ̀dé! Bọ́bí o, èmi ò mọ̀ bóyá o ti ń fẹ́ wọ́.
Jẹ́ báwo ni?
Káyọ̀dé, ọ̀rọ̀ kan lèmi àti ìyàwó ẹ̀ jọ ń fà lọ́wọ́ báyìí. Mo ra góòdì kan, èní la gan la fẹ́ lò, èmi pẹ̀lú àwọn alága Ṣákì. Ó wá lóun like ẹ̀. Níjọ́ ló ṣàwọ̀ kókó mọ́ mi, àmọ́ mi ò ti like jewelry sí ijó. Mo ní, òkè tó bá like ẹni tí bá ní ìwọ náà ló kún ni. Ìyàwó ọmọ mi kú ló jẹ́. Mo ní níjọ́ tó bá ti ní ìdí ẹ̀ jẹ́ kí n mọ̀. Ó wá dílé ní ìsìn, mo wá fẹ́ lò látàrọ mo ṣe bẹ̀rẹ̀ sí ní túlé nìyẹn. Mi ò wá rí, nígbà wá dé ń sìn mo ní, kí n bí léèrè wá sọ fún mi pé òun ò rí. Ta ló wá fẹ́ mu?
Jẹ́ òótọ́ ni mọ́mí láwọn wá gold yẹn, ṣùgbọ́n ọ̀rọ̀ gold yẹn ò yé mi. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo rí gold yẹn, mo ní mọ́mí o, gold yìí o, tí mo máa lọ sí party máa yá lọ́wọ́ yín, mo máa lò lọ sí party. Mọ́mí tí ní party kankan tí mò ń lọ. Gold yẹn ó ní round round báyìí, ó ní mo dé like ẹ̀, mo sọ fún wọn. Mo bá nídìí gold máa ṣàlàyé fún wọn, mi lè mú gold yìí.
But mom, ẹ mọ bí tẹ kó gold sí. But chain ò lè sí gbogbo bí tẹ́ ń lọ yẹn, mọ́mí.
Ẹ orí tẹ́
Ẹ̀kọ́ tó dé
Mọ́mí ẹ lọ jàre.
Ìwà wà láwọn àkọjá ọ̀dẹ̀ ọ̀dọ̀ ẹ̀fẹ̀ tí wọ́n wà kọ̀ọ̀kan lára wọn máa ta Ẹbí ọmọ wọn wọ ẹ máa wà pé èèyàn máa wà ní.
Ṣé máa kó chain yìí sápò?
Àmọ́ àlẹ́ mọ́ mi ò jàre, èmi tí mo wà kọ̀rọ̀ kórìí mi ò pé ni. Mi ò mọ ẹni tí mo fura góòlù tí mo wà ní.
Mọ́mí mi ìbánikẹ́ wọnú ilé mọ́ àpò mi rí gold.
Mo orúkọ báyìí mi ò fẹ́ láyé mi bó ti wù kó kéré mọ́.
But mo ṣàmọ̀ pé kò possible kí gold fẹsẹ̀ nínú ilé yìí. Bóyá ẹ ti yáyàn gan tẹ́ ẹ mọ̀. Tó yẹ máa ń kó gold fún yàn.
Ṣé ti rí? Ṣé ti rí? Mọ́mí ṣé rí o?
Mọ́mí kò yé mi o.
Ṣé ti rí?
Mo lè ti rí
Kí ló sọ fún ẹ? Ṣé ti rí?
Mọ́mí, iṣẹ́ ìṣù lélẹ́yìí o, mi ò mú gold yá. Gold. Ọlọ́run mi ò mọ tó ṣẹlẹ̀ sí gold yóò ṣe.
Ṣé ojú mi wá fọ́ ni? Bẹ́ẹ̀ ni mo ń ṣàpèjúwe, mo ná rọ́rọ́rọ́rọ́ báyìí.
Orí mi ò ṣe ẹjọ́ ṣàánú mi.
Ẹ wò owó iyebíye.
Ó ń jalè.
Ó jẹ́rìí mi, tó bá tiẹ̀ ní mo ṣe wọlé gbẹ̀rí mi jẹ́ pé mi ò ṣe.
Èmi ò rí eléyìí rí o.
Ọ̀ tèmi bọ́ mi à. Oṣù Ọlọ́run tó kọ́ tó ṣẹlẹ̀ yìí mi ò ṣe o.
A lè bọ́, wọ́n lè sọ pé ká bọ̀ ká bọ̀ kí ni? Wọ́n lè ní mọ́mí òtítọ́ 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 òtítọ́. Ṣé ó lè jẹ́ nǹkan gidi ni? Wọ́n lè ní ká bọ̀ ká wá parí ẹ̀ síbẹ̀. Ọkọ mi á gbọ́ o. Tọkọ bá ti dé báyìí ó máa gbọ́. Fún tá a sẹ̀ tílẹ̀ fi jó ó máa gbọ́. Èmi ò mọlẹ̀ mọ́ra o. Ẹ̀tọ́ jí ìpèyàn díẹ̀ díẹ̀ pé báyá báyìí, bóyá mi èèyàn ló kú tó máa gbà.
Omi ojú Ọlọ́run tó mi mú kọ́ sí.
Ṣé ibo la ti rí? Ṣèbọ̀ rèé?
Ẹ̀kọ́ ni mo ti gbé rí.
Tí ó gbà ní.
Ìwọ kò tí mi wọ́n ní ṣe pé ojú Ọlọ́run tó ìwọ kò tí.
Ta ni yóò jẹ́rìí mi? Kò sí. Ta ni yóò gba ọ̀rá mi? Kò sí. Ẹ gbà mí lọ́wọ́ ìyọkọ̀ onílára Ọlọ́run lọ́mọ
Kò ní jọ, nǹkan tó ń ròyìn ò rí bẹ́ẹ̀. Ó dẹ̀ jọ, kò trust mi, mi ì ṣáà lè jí gold. Àbí ńgbà tẹ́mi àtẹ̀tí jọ ń gbé, ṣé nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe lè rí? Bí gold ṣe dénú báàgì mi, ojú Ọlọ́run tó mi many things.
Gbẹ́nu sọ̀njọ́. Péjú, ṣé mo yá ọ̀dẹ̀ ni àbí mo ponú? Ṣebí inú báàgì ẹni wọ́n ti gbé gold jáde báyìí? Ṣálùjọ̀nù ló kó síbẹ̀ ni. Dáhùn, ṣálùjọ̀nù ló kó síbẹ̀.
Jọ ìwé ní ti gbé jọ pé ó ti ṣe olùmí.
Ìwọ ń jalè, Péjú ò ń jalè. I'm disappointed.
Ọlọ́run fi jẹ́rìí mi.
Má fọwọ́ kàn mí o.
Ọlọ́run ló lè jẹ́rìí mi tí ó ní bàjẹ́ jọ. Ṣé mi ò ṣe jọ? Tèmi bàjẹ́. Jọ mi ò ṣe.
Má fọwọ́ kàn mí o.
Mi ò ṣe jọ.
Gbé fọwọ́ kàn inú bí mi, má fi ọwọ́ kàn mí. Àní kò má fọwọ́ kàn mí ò gbọ́ràn ni, má fọwọ́ kàn mí. Kí ló ń ṣọmọbìnrin yìí gan? Má fọwọ́ kàn mí.
Péjú, ṣé ó dẹ̀ dẹ́ ẹ lójú pé ìwọ kọ́ ló mú góòdì ìyá ọkọ ẹ̀ yẹn?
Ma, mọ́mì, tẹ́nikẹ́ni bá tẹ gbà mí gbọ́, ṣẹ́yìn ò lè gbà mí gbọ́ ni. Àtìgbà tẹ́ ti bí mi, ṣé mo ever jalè rí?
Kì í ṣe wípé mi ì gbà ẹ́ gbọ́. Nígbà tó jẹ́ pé èmi náà mọ irú ọmọ tí mo bí, mo mọ̀ wípé mi ì bí ọmọ tó ń jalè. Àmọ́ gẹ́gẹ́ bí ẹjọ́ tó rò fúnra rẹ̀ náà ló sọ wípé inú báàgì ẹni wọ́n ti bà. Kí ló ṣe débẹ̀?
Mọ́mì, ó jẹ́ nǹkan tó jẹ́ mi gangan lójú fún ara mi. Gold yẹn wọ́n bá nu báàgì mi lóòótọ́, bó mi mọ bí gold yẹn ṣe débẹ̀ yìí.
Ọ̀dà, tó bá rí bẹ́ẹ̀, àwa nǹkan tá a máa ṣe sí náà ni. Ọlọ́run á dẹ̀ kọ́ wa mọ̀ ṣe. Èmi náà mọ ìgbésẹ̀ tí màá gbé lórí ẹ̀. Mo fẹ́ kó fọkàn ẹ balẹ̀. Níwọ̀nba ìgbà tó ti mọ̀ lọ́kàn rẹ̀ pé ìwọ kọ́ ló mú, ẹ jẹ́ ká fi gbogbo ẹ lẹ́fọ̀ọ́ lọ.
Ẹ ṣé mọ́, ẹ ṣé mọ́ mi. Mọ́mì, kí ló wà lè bí ń pa mí?
Ẹ lọ sí kíṣìn wàá rí ohun tó máa jẹ́ ń bẹ̀.
Okay.
Ẹ wò, torí Ọlọ́run, gbogbo ohun tó ṣẹlẹ̀ pátá òun ni Péjú ti ṣe àlàyé fún mi. Mo bẹ̀ yín, mo forúkọ Ọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ẹ fi yèdè inú ẹ bá mi fà á mọ́ra, ọmọ yín náà kúkú ni.
Irọ́ rárá o, mi ò bí mo lè kó sọmọ mi, ìyẹn gbé mo yẹ ọmọ tó bí. Ṣé wàá rọ ọmọ tó jalè àríbáwí, ẹni tó gbà lọ́wọ́ ẹ̀ gangan lórí olè.
Ẹ
Ẹ̀yin kọ́ lẹ gbà lọ́wọ́ ẹ̀.
èmi mo fi orúkọ Ọlọ́run búra, ọwọ́ mi rèé funfun ni. Kì í ṣe pé ó gbé nǹkan kan dọ́dọ̀ mi o. Nǹkan kan báyìí nínú góòlù kò gbé dọ́dọ̀ mi rárá. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ohun tí ó dá gbogbo ọ̀rọ̀ irú pátápátá òun ni wípé inú báàgì ẹ̀ náà ti rí gold. Àṣé ó fòde bẹ́ẹ̀ ni?
I mean,
Nígbà tí kì í ṣe pé gold ní ẹsẹ̀ tó fi ń walk tó ń rìn.
Ẹ wo my dear, ẹ má tiẹ̀ bá wọn rojọ́ tó pọ̀ jù. Ṣé rí, èmi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba yìí pé Ọlọ́run tètè fọ̀nà wọ̀n mí. Kò jẹ́ kó pẹ́ jù tọ́lọ́run fi táṣìírí pé wọ́n swaga olè ní sàkání wọn ni. Àwọn ò dẹ̀ fẹ́ swaga olè nínú ilé wa. Ẹ mọ̀ pé irú eléyìí ọlọ́mọ yẹ kí má lè mú ìyàwó ọmọ mi lọ síbì kan kọ́ ló wá nǹkan. Ẹ mọ̀ pé bàjẹ́ tó tóbi jù láyé ni swaga olè.
Mọ́mí ẹ̀jọ́ máa mo ti ṣàlàyé fún yín, mi mọ kankan pa gold. Bí mo ṣe bá nu báàgì ó jẹ́ nǹkan tó jẹ́ mi gangan lójú. Kẹ́hìndé ìjọba mi bẹ mọ́mí.
àbórí ẹ fẹ́ burú pẹ̀lú orúkọ mi tó pè ní. Tí ẹ fẹ́ ta ni. Láyé ẹ má pe orúkọ mi mọ́. Wọ́n lè òṣì yìí, adójútì ni. Imagine, kẹ́yìn disappoint me now.
Káyọ̀dé, wọ́n ṣe sùúrù. Kò yẹ kí wọ́n tún máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó yẹ kó lè máa báyàwó ẹ̀bẹ̀ mọ́mì yín ni.
Ẹ jọ̀ọ́ mọ́, ẹ jẹ́ kó sọ̀rọ̀ o.
Mọ́mí ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo respect yín gan. Respect yẹn dẹ̀ ṣì wà ń bẹ̀. Ẹ̀yin àtọmọ yín ò lè bóyá kẹ́ wàá máa lọ.
Ẹ wo, ó ní àti ẹ̀yin ọmọ yín, ó ní kẹ́ jáde pátápátá ni.
Ẹ̀yin madam, kó má dàbí ẹni wípé gbogbo ń tẹ́ bá wá bí náà ni ó já sí ẹja. One good thing about the whole thing ni wípé A ò ní press charges. Ìyẹn túmọ̀ sí wípé a ò ní fọlọ́pàá mú, a ò ní ṣẹjọ́.
Mi ò jẹ́ má bínú, mi mú gold mi mẹ́ni.
Má sọ̀rọ̀, má sọ̀rọ̀ kankan, gbé báàgì ẹ kò níṣó.
Ẹni tó bólè lọ́mọ òrọ́ ọmọ bí Ọlọ́run má jẹ́ bí mo lè láyé mi.
Tífù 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 tífù.
Ọlọ́run jẹ́ àyè gbogbo ẹ̀wò gan.
Mọ́mí, ẹ má bínú, mo ṣì respect yín jàre.
Ẹ jọ ṣe kí nǹkan ló má dín o.
O fẹ́ sìn wọ́n ni.
Tí wọ́n dádì. Sìn wọ́n o.
Wọn náà jẹ́ sìn wọn.
Péjú disappoint me gan.
Ó tiẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tọ́lọ́run tètè tú àṣírí, tọ́lọ́run jẹ́ kó fẹ́ yàwó olè, kó mú lọ sílé ọ̀rẹ́ kó lọ ká wọn ní pátá. Ṣé ọmọ pé yẹn ló máa burú jù?
Péjú ń jalè.
Àwa wa pátá nu ẹrù ìyàwó èèyàn ni ẹ̀ ìyàwó ẹ̀ jí pátá swaga pátá straight.
Ẹ bọ̀ tẹ ẹdùn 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 ẹ wò ṣe rí ẹ dúró náà.
Swaga olè.
Ṣe rí tàbá ẹ má bínú, mò ń fẹ́ ní bóyá kéèyàn ní benefit of doubt fún. Àbẹ́nìkan tún wà náà lé pẹ̀lú ìjọ yẹn.
Kò sọ̀rọ̀ kọ́kọ́.
Mo kàn ní kí n tún.
Ẹ má tún yí ẹ̀ wò mọ́.
Àṣẹ, àṣẹ, ooo, àṣẹ.
Ẹ ẹ tí ẹ dúpẹ́.
Owó yẹn lélẹ̀.
Sórí ohun tó ṣe kókó fọ́mọ èèyàn ni wípé kó ti máa gbàdúrà. Kò sígbà téèyàn gbà tàdúrà èèyàn ò ní gbà tọ́lọ́run bá sọ wípé òun ṣetán láti fàṣẹ sí i.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ló gbàdúrà wa lórí ọ̀rọ̀ owó yìí.
Ah, Olúwa ṣeun.
Sórí pé wẹ́rẹ́ lowó ìwọlé wá bá wa nítorí pé iṣẹ́ tí bàbá ẹ̀ ṣe lẹ̀ fún wa ni kọ́lọ́run kó bá wa foríjì.
Àmín o.
Torí tiwa náà ló ṣe ṣe àti torí tiẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó dẹ̀ tẹ̀ wá lọ́wọ́, ogún wa ò gbé síta. Olúwa ṣeun.
Mọ́mì, èmi ò bá sọ wípé kí n lọ save owó ìsà account torí pé àlùjọ̀nú lówó tá a bá bẹ̀rẹ̀ sí tọwọ́ bọ owó ìsìn, owó yìí máa tán ni. Mọ́mì, ẹ jẹ́ kí n lọ save owó, ẹ jẹ́ kí n máa gbé lọ sínú ilé.
Ní sùúrù, sórí tó bá ti dàárọ̀ ọ̀la, ojúmọ́ tó bá mọ́ wa báyìí, ìwọ gbé lọ sí báǹkì. Bóyá tó bá wá gbé lọ tó bá dé ni òun la máa wá jókòó, kí ni ta fẹ́ fowó yìí ṣe, iṣẹ́ wo la fẹ́ fi máa ṣe kó lè máa mérè wá. Torí bá gbélé lóòótọ́ tá bá ti yọ ní tọ́rọ́kọ́bọ̀ èèpìn ní àlejò lówó ká tó rí oṣù mélòó kan ó wọlé ṣíra ni. Ṣùgbọ́n bó ṣe ló fẹ́ gbé lọ́nu yàrá ẹ̀, ìwọ má wulẹ̀ gbé lọ́nu yàrá ẹ̀, wọlé lọ sùn tí ẹ̀ máa gbé lọ yàrá mi.
Àmọ́ mi, ṣé ẹ tún trust mi mọ́ ni? Ṣé màá yọ̀ ń bí owó yìí ni?
Ẹ̀rín má sọ̀rọ̀ lọ bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ yẹn kọ́. Ah, kí ni tó mọ̀ èyí tó ń sọ yẹn, Ọlọ́run má jẹ́ irú ọmọ bẹ́ẹ̀. Tó bá dàrọ́ la ni kó wá gbé.
Mọ́mì, ẹ bá jẹ́ kí n gbé lọ sí báǹkì o, ṣé ẹ mọ̀?
Ẹ tó bá fẹ́ lọ lọ́la ṣe bí wàá wá gbé yàrá mi. Ẹ Ọlọ́run kó jí wa rí. Ó dàárọ̀.
Ẹ kàlẹ́ mọ́.
Ẹ kálẹ́ o. Ẹ jọ̀ọ́ mi ì rí ojú méjèèjì yìí rí o. Àti ṣé péjú ò tilẹ̀kùn ni? Ẹ̀yin náà wọlé onílé ẹ̀ẹ̀kan lẹ̀kùn. Téèyàn bá fẹ́ wọlé onílé ẹ̀ẹ̀kan lẹ̀kùn.
Ìyá, wàláì kò ṣeré Moscow. Iṣẹ́ ló ń ṣe ń bẹ̀, wàláì iṣẹ́ la wá ṣe ń bí báyìí. Nǹkan tá wá gbà rí.
Bàbá mi jò ní tì. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ wò ẹ jọ̀ọ́ gbèwò. Ẹ jọ̀ọ́ ẹ ní sùúrù. Àlàyé náà jíjọ ṣe fúnra ẹ má gbọ́wọ́ wọ́n yẹ.
Ọ̀rẹ́ mi, ti tó gbogbo kárí bọ́ọ̀nù, kò tó nǹkan kan o. Ẹni tó bá sọ wípé nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ̀ kò dùn ẹ̀, kóun náà gbọ́ Ọlọ́run kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí i. Ó ti tó, ṣó ti gbọ́ jọ nítorí Ọlọ́run ti tó.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ó ti tó, má sunkún mọ́. Ah, ó dẹ̀ ń sunkún bí ọmọdé látẹ̀kùn. Pẹ̀lẹ́, ṣùgbọ́n bọ́ ah, àwọn olè dájú ṣá o. Ẹ̀mí èèyàn láìṣẹ́ mi ìranko. Ọlọ́run máa mú wọn ṣá. Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, you know I love you now.
Jẹ́ mi sọ̀rọ̀ later. Ok, o ṣé.
Ṣé ìdí ẹkún iná ló ṣe wà látàárọ̀? Ṣé o rí? Máa kí n purọ́ tán ẹ̀. Ẹni tó bá ní pé nǹkan tó ṣẹlẹ̀ yìí kò dùn ún, kóun náà mú màmá ẹ̀ kó nà pa. Gbogbo aládé mọ̀ pé nǹkan burúkú gbáà ló ṣẹlẹ̀ sí ẹ. But at the same time, Mọ̀mísí ó níbi tó ń kọjú sí, ẹ̀yìn tó ń fi sílẹ̀ wọ ni, ẹ̀yìn tó ń fi sílẹ̀ kẹ̀dẹ̀ ni kò gbọdọ̀ bàjẹ́. Báwo ni ò ṣe ní bàjẹ́? Tó o bá dá ìsọ̀sí rẹ̀ lára, tó bá ti dá ìsọ̀sí rẹ̀ lára ń sìn, inú wọn kò ní dùn, kò yé ẹ. Mo fẹ́ kó o tún go ẹ̀fọ́, kó bọ́ kú lọ, kó bọ́ sí gbòòrò. Tẹ́ pé ké orí ẹ̀ tiẹ̀ ṣì wá lẹ́yìn sí ní àbáníkó á lọ lọ́sẹ̀ kan, but at the same time àwọn tó ju ké lọ lọ́nà 1 million ọ̀n dóde wà ní gbòòrò báyìí.
Ee, ká wá lọ ṣayé.
O ti gbọ́, wá lọ múra.
Iṣẹ́ rẹ̀ ni ó àdúrà ẹ̀ sọ fún alágbára ogun náà.
Tó bá múra, tá bá dé gbòòrò, tó bá máa fi ṣáàkì bí ọwọ́ 10, 9, 8, ọmọ wa máa rẹ́rìn ni wàá kọ̀ rí mọ́mísí nínú aṣọ funfun tó ń jó lọ níwájú Elédùmarè báyìí ni.
Ọ̀dọ́ náà lọ lọ straight.